Ramadan.
Sàlámọ̀ lẹ́kù o.
Irú ìkòkò lẹ fi ń ṣe oúnjẹ? Irú oúnjẹ wo lẹ ń fún ìdílé yín? Ẹ rántí pé ìlera ní ògùn ọrọ̀. Oúnjẹ tí ó péye tí ó sì ní èròjà pípé ṣe pàtàkì ní àsìkò tí a wà yìí láti bá àwọn àìsàn jẹjẹrẹ, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ àtọ̀gbẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, pàápàá àìsàn kòró tí ó gbòde. Irú ẹ̀bùn wo lẹ lè fún ẹbí, ará, ẹ̀gbọ́n, àbúrò àti bàbá àti ìyá tí ẹ kò ní àǹfààní láti kọ́ ilé tàbí láti ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ fún? Ilé-iṣẹ́ wa PL Transfer fẹ́ kí ẹ rí ìgbékalẹ̀ tí ó yàtọ̀ nípa oúnjẹ sísè ní ọ̀fẹ́ láìsan owó. Àsìkò tó láti ṣe ètò oúnjẹ fún ìlera fún ẹbí yín. Ramadan Kareem.
Àṣèyí sàmọ́dún.
Àṣèyí sàmọ́dún.
A kú oríire.
A kú oríire.
Gbọ́.
Mo ní a kú oríire.
Àṣèyí sàmọ́dún.